Ẹ fi ọpẹ́ fún Olúwa, nítorí tí Olúwa ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Òní jẹ́ ọjọ́ 27 nínú oṣù kẹrin. À ń tẹ̀síwájú nínú Bíbélì àjùmọ̀kà. Lónìí, à ń kà nínú ìwé àwọn Onídàájọ́ orí 21, ìwé Rúùtù orí 1, Ìhìnrere ti Jòhánù orí 17. Lẹ́yìn náà a ka orin Dáfídì orí 99. Ẹ jẹ́ kí a ṣí Bíbélì wa kí a jùmọ̀ ka ọ̀rọ̀ Ọlọ́run. Àwọn Onídàájọ́ orí 21. Àwọn ẹ̀yà Bẹ́ńjámínì fẹ́ ìyàwó. Àwọn ọkùnrin Ísírẹ́lì sì ti búra ní Mispe pé, ẹnìkan nínú wa kì yóò fi ọmọbìnrin rẹ̀ fún Bẹ́ńjámínì lé aya. Àwọn ènìyàn náà sì wá sí Bẹ́tíélì, wọ́n sì jókòó níbẹ̀ títí di àṣálẹ́ níwájú Ọlọ́run. Wọ́n sì gbé ohùn wọn sókè, wọ́n sì sọkún gidigidi. Wọ́n sì wí pé, Olúwa, Ọlọ́run Ísírẹ́lì, èéṣe tí ó fi rí báyìí ní Ísírẹ́lì, tí ẹ̀yà kan fi bùkù lí òní nínú àwọn ènìyàn Ísírẹ́lì? Ó sì ṣe ní ijọ́ kejì, àwọn ènìyàn náà dìde ní kùtùkùtù òwúrọ̀, wọ́n sì mọ pẹpẹ kan níbẹ̀, wọ́n sì rú ẹbọ sísun àti ẹbọ àlàáfíà. Àwọn ọmọ Ísírẹ́lì sì wí pé, Ta li ó wà nínú gbogbo àwọn ẹ̀yà Ísírẹ́lì tí kò bá ìjọ gòkè tọ Olúwa wá? Nítorí pé wọ́n ti búra ńlá ní ti ẹni tí kò bá tọ Olúwa wá ní Mispe, wí pé, pípa li a ó pa á. Àwọn ọmọ Ísírẹ́lì sì káàánú nítorí Bẹ́ńjámínì arákùnrin wọn, wọ́n sì wí pé, A ké ẹ̀yà kan kúrò ní Ísírẹ́lì lé òní. Àwa ó ha ti ṣe ní ti obìnrin fún àwọn tí ó kù? Àwa sá ti fi Olúwa búra pé àwa kì yóò fi àwọn ọmọbìnrin wa fún wọn ní aya. Wọ́n sì wí pé, Èwo nínú àwọn ẹ̀yà Ísírẹ́lì tí kò tọ Olúwa wá ní Mispe? Sì kíyèsi i, kò sí ẹnìkan ní ibùdó tí ó ti Jabeṣi Gileadi wá sí ìjọ. Nítorí náà, nígbà tí a ka àwọn ènìyàn náà, sì kíyèsi i, kò sí ẹnìkan níbẹ̀ nínú àwọn ará Jabeṣi Gileadi. Ìjọ sì rán 6,000 ọkùnrin nínú àwọn akọni síbẹ̀, wọ́n sì fi àṣẹ fún wọn pé, Ẹ lọ, ẹ sì fi ojú idà kọlu àwọn ará Jabeṣi Gileadi, pẹ̀lú àwọn obìnrin àti àwọn ọmọ wẹrẹ. Èyí yìí ni nǹkan tí ẹ̀yin ó ṣe, gbogbo ọkùnrin àti gbogbo obìnrin tí ó ti mọ ọkùnrin ni ẹ̀yin ó parun pátápátá. Wọ́n sì rí 400 wúńdíá nínú àwọn ará Jabeṣi Gileadi tí kò tí ì mọ ọkùnrin nípa ìbádàpọ̀, wọ́n sì mú wọn wá sí ibùdó ní Ṣílò tí ó wà ní ilẹ̀ Kénáánì. Gbogbo ìjọ sì ránṣẹ́ lọ bá àwọn ọmọ Benjamini tí ó wà nínú òkúta Rimoni sọ̀rọ̀, Wọ́n sì fi àlàáfíà lọ̀ wọ́n. Benjamini sì padà lí àkókò náà, wọ́n sì fún wọn lí obìnrin tí wọ́n dá sí nínú àwọn obìnrin Jabeṣi Gileadi, ṣùgbọ́n síbẹ̀ wọn kò sì kárí wọn. Àwọn ènìyàn náà sì káàánú nítorí Benjamini, nítorí pé Olúwa ṣe àlàfo nínú àwọn ẹ̀yà Israẹli. Nígbà náà li àwọn àgbà ìjọ wí pé, Kí ni àwa ó ṣe ní ti obìnrin fún àwọn ìyókù, nítorí pé a ti pa gbogbo àwọn obìnrin run kúrò ní Benjamini? Wọ́n sì wí pé, Ilẹ̀ ìní kan yóò wà fún àwọn tí ó ti sálà ní Benjamini, kí ẹ̀yà kan kí ó má ba parun kúrò ní Israẹli. Ṣùgbọ́n àwa kò lè fi aya fún wọn nínú àwọn ọmọbìnrin wa, nítorí tí àwọn ọmọ Israẹli ti búra wí pé, Ègún ni fún ẹni tí ó bá fi aya fún Benjamini. Wọ́n sì wí pé, Kíyèsi i, àjọ Olúwa wà lí ọdọọdún ní Ṣílò, ní ìhà àríwá Beti-Eli, ní ìhà ìlà-oòrùn ti òpópó tí ó lọ sókè láti Beti-Eli lọ títí dé Ṣekemu, àti ní ìhà gúúsù ti Lebona. Wọ́n sì fi àṣẹ fún àwọn ọmọ Benjamini wí pé, Ẹ lọ, kí ẹ sì bá sínú ọgbà àjàrà, kí ẹ sì wò, sì kíyèsi i, bí àwọn ọmọbìnrin Ṣílò bá jáde wá láti jó nínú ijó wọ̀n-ọn-nì, nígbà náà ni kí ẹ̀yin kí ó jáde láti inú ọgbà àjàrà wá, kí olúkúlùkù ọkùnrin yín kí ó sì mú aya rẹ̀ nínú àwọn ọmọbìnrin Ṣílò, kí ẹ̀yin kí ó sì lọ sí ilẹ̀ Benjamini. Yóò sì ṣe, nígbà tí àwọn baba wọn tàbí àwọn arákùnrin wọn bá tọ̀ wá wá láti wíjọ́, àwa ó sì wí fún wọn pé, Ẹ ṣàánú wọn nítorí wa, nítorí tí àwa kò mú aya olúkúlùkù fún un lí ogun náà, bẹ́ẹ̀ ni kì í ṣe ẹ̀yin li ó fi wọ́n fún wọn, nígbà náà ni ẹ̀yin ìbá jẹ̀bi. Àwọn ọmọ Benjamini sì ṣe bẹ́ẹ̀, wọ́n sì mú aya, gẹ́gẹ́ bí iye wọn, nínú àwọn ẹni tí ń jó, àwọn tí wọ́n mú lọ, wọ́n sì lọ wọ́n padà sí ilẹ̀ ìní wọn, wọ́n sì kọ́ ìlú wọ̀n-ọn-nì, wọ́n sì jókòó sínú wọn. Nígbà náà li àwọn ọmọ Israẹli sì lọ láti ibẹ̀, olúkúlùkù ènìyàn sí ẹ̀yà tirẹ̀ àti sí ìdílé tirẹ̀, wọ́n sì jáde láti ibẹ̀ lọ, olúkúlùkù ènìyàn sí ilẹ̀ ìní tirẹ̀. Ní ọjọ́ wọ̀n-ọn-nì ọba kan kò sí ní Israẹli, olúkúlùkù ń ṣe èyí tí ó tọ́ lí ojú ara rẹ̀. Ìwé ti Rúùtù orí kìíní. Elimeleki àti ìdílé rẹ̀ lọ láti máa gbé ní Móábù. Ó sì ṣe, lí ọjọ́ wọ̀n-ọn-nì tí àwọn onídàájọ́ ń ṣe olórí, ìyàn kan sì mú ní ilẹ̀ náà. Ọkùnrin kan láti Bẹtilẹhẹmu Juda sì lọ ṣe àtìpó ní ilẹ̀ Móábù, Òun àti ọmọbìnrin rẹ̀ àti àwọn ọmọ rẹ̀ ọkùnrin méjì. Orúkọ ọkùnrin náà a sì máa jẹ́ Elimeleki, orúkọ obìnrin rẹ̀ a sì máa jẹ́ Naomi, orúkọ àwọn ọmọ rẹ̀ ọkùnrin méjèèjì a sì máa jẹ́ Málónì àti Kílíónì, àwọn ará Efrata ti Bẹtilẹhẹmu Juda. Wọ́n sì wá sí ilẹ̀ Moabu, wọ́n sì ń gbé ibẹ̀. Elimeleki ọkọ Naomi sì kú, ó sì kù òun àti àwọn ọmọ rẹ̀ ọkùnrin méjèèjì. Wọ́n sì fẹ́ aya nínú àwọn obìnrin Moabu. Orúkọ ọ̀kan a máa jẹ́ Orpa, orúkọ èkejì a sì máa jẹ́ Rúùtù. Wọ́n sì wà níbẹ̀ níwọ̀n ọdún 10. Àwọn méjèèjì, Málónì àti Kílíónì, sì kú pẹ̀lú. Obìnrin náà li ó sì kù nínú àwọn ọmọ rẹ̀ ọkùnrin méjèèjì àti ọkọ rẹ̀. Naomi àti Rúùtù padà sí Bẹtilẹhẹmu. Nígbà náà li ó dìde pẹ̀lú àwọn aya ọmọ rẹ̀, kí ó lè padà láti ilẹ̀ Moabu wá, nítorí pé ó ti gbọ́ ní ilẹ̀ Moabu bí Olúwa ti bẹ àwọn ènìyàn rẹ̀ wò ní fífi oúnjẹ fún wọn. Ó sì jáde kúrò ní ibi tí ó gbé ti wà, àti àwọn aya ọmọ rẹ̀ méjèèjì pẹ̀lú rẹ̀, wọ́n sì mú ọ̀nà pọ̀n láti padà wá sí ilẹ̀ Juda. Naomi sì wí fún àwọn aya ọmọ rẹ̀ méjèèjì pé, Ẹ lọ, kí olúkúlùkù padà lọ sí ilé ìyá rẹ̀, kí Olúwa kí ó ṣe rere fún yín gẹ́gẹ́ bí ẹ̀yin ti ṣe fún àwọn òkú àti fún mi. Kí Olúwa kí ó fi fún yín kí ẹ̀yin lè rí ìsinmi, olúkúlùkù yín ní ilé ọkọ rẹ̀. Nígbà náà li ó fi ẹnu kò wọ́n lẹ́nu, wọ́n sì gbé ohùn wọn sókè, wọ́n sì sọkún. Wọ́n sì wí fún un pé, Nítòótọ́ àwa ó bá ọ padà lọ sọ́dọ̀ àwọn ènìyàn rẹ. Naomi sì wí pé, Ẹ̀yin ọmọbìnrin mi, ẹ padà, èéṣe tí ẹ̀yin ó fi bá mi lọ? Mo ha tún ní ọmọkùnrin ní inú mi tí wọn ìbá fi ṣe ọkọ yín? Ẹ padà, ẹ̀yin ọmọbìnrin mi, ẹ máa lọ, nítorí èmi di arúgbó jù àti ní ọkọ. Bí èmi wí pé, èmi ní ìrètí, bí èmi tilẹ̀ ní ọkọ ní alẹ́ yìí tí èmi sì bí ọmọkùnrin, ẹ̀yin ó ha lè dúró dè wọ́n títí wọn ó fi dàgbà? Ẹ̀yin ó lè dúró dè wọ́n ní àìní ọkọ? Rárá o, ẹ̀yin ọmọbìnrin mi, nítorí pé inú mi bàjẹ́ gidigidi nítorí yín tí ọwọ́ Olúwa fi jáde sí mi. Wọ́n sì gbé ohùn wọn sókè, wọ́n sì tún sọkún. Orpa sì fi ẹnu ko ìyá ọkọ rẹ̀ lẹ́nu, ṣùgbọ́n Rúùtù fà mọ́ ọn. Òun sì wí pé, Kíyèsi i, orogún rẹ padà sọ́dọ̀ àwọn ènìyàn rẹ̀ àti sọ́dọ̀ òrìṣà rẹ̀, ìwọ padà tẹ̀lé orogún rẹ. Rúùtù sì wí pé, Má ṣe rọ̀ mí láti fi ọ́ sílẹ̀ tàbí láti padà kúrò lẹ́yìn rẹ, nítorí Ibi tí ìwọ bá lọ li èmi ó lọ, ibi tí ìwọ bá sì wọ̀ li èmi ó wọ̀. Àwọn ènìyàn rẹ ni yóò máa ṣe ènìyàn mi, Ọlọ́run rẹ ni yóò sì máa ṣe Ọlọ́run mi. Ibi tí ìwọ bá kú li èmi ó kú sí, níbẹ̀ li a ó sì sin mí. Kí Olúwa kí ó ṣe bẹ́ẹ̀ sí mi, àti jù bẹ́ẹ̀ lọ pẹ̀lú, bí ohun kan bí kò ṣe ikú bá ya ìwọ àti èmi. Nígbà tí òun rí i pé ó ti pinnu rẹ̀ tán láti bá òun lọ, nígbà náà li ó dẹ́kun ọ̀rọ̀ bíbá a sọ. Bẹ́ẹ̀ ni àwọn méjèèjì lọ títí wọ́n fi dé Bẹtilẹhẹmu. Ó sì ṣe, tí wọ́n dé Bẹtilẹhẹmu, gbogbo ìlú sì dìde nítorí wọn, wọ́n sì wí pé, Naomi li èyí. Òun sì wí fún wọn pé, Ẹ má pè mí ní Naomi mọ́, ẹ máa pè mí ní Mara, nítorí tí Olódùmarè hùwà kíkorò sí mi gidigidi. Mo jáde lọ ní kíkún, Olúwa sì tún mú mi padà bọ̀ wá ilé lí òfo. Èéha ti ṣe tí ẹ̀yin fi ń pè mí ní Naomi, nígbà tí Olúwa ti jẹ́rìí tì mí, Olódùmarè sì ti pọ́n mi lójú? Bẹ́ẹ̀ ni Naomi padà wá àti Rúùtù ará Moabu, aya ọmọ rẹ̀, pẹ̀lú rẹ̀, ẹni tí ó ti ilẹ̀ Moabu wá, wọ́n sì wá sí Bẹtilẹhẹmu ní ìbẹ̀rẹ̀ ìkórè ọkà barle. Ìhìnrere ti Jòhánù orí 17. Àdúrà Jésù. Nǹkan wọ̀nyí ni Jésù sọ, ó sì gbé ojú rẹ̀ sókè ọ̀run, ó sì wí pé, Baba, wákàtí náà dé, yin ọmọ rẹ lógo, kí ọmọ rẹ kí ó lè yìn ọ́ lógo pẹ̀lú, gẹ́gẹ́ bí ìwọ ti fún un lé àṣẹ lórí ènìyàn gbogbo, kí ó lè fi ìyè àìnípẹ̀kun fún gbogbo àwọn tí o fi fún. Ìyè àìnípẹ̀kun náà sì li èyí, kí wọn kí ó lè mọ̀ ọ́, ìwọ nìkan Ọlọ́run òtítọ́, àti Jésù Kristi, ẹni tí ìwọ rán. Èmi ti yìn ọ́ lógo lé ayé, èmi ti parí iṣẹ́ tí ìwọ fi fún mi láti ṣe. Ǹjẹ́ nísinsìnyí, Baba, ṣe mí lógo pẹ̀lú ara rẹ, ògo tí mo ti ní pẹ̀lú rẹ kí ayé kí ó tó wà. Èmi ti fi orúkọ rẹ hàn fún àwọn ènìyàn tí ìwọ ti fi fún mi láti inú ayé wá. Tìrẹ ni wọ́n ti jẹ́ rí, ìwọ sì ti fi wọ́n fún mi, wọ́n sì ti pa ọ̀rọ̀ rẹ mọ́. Nísinsìnyí wọ́n mọ̀ pé ohunkóhun gbogbo tí ìwọ ti fi fún mi láti ọ̀dọ̀ rẹ wá ni. Nítorí ọ̀rọ̀ tí ìwọ fi fún mi, èmi ti fi fún wọn, wọ́n sì ti gbà á, wọ́n sì ti mọ̀ nítòótọ́ pé lọ́dọ̀ rẹ ni mo ti jáde wá, wọ́n sì gbàgbọ́ pé ìwọ li ó rán mi. Èmi ń gbàdúrà fún wọn, èmi kò gbàdúrà fún aráyé, ṣùgbọ́n fún àwọn tí ìwọ ti fi fún mi, nítorí pé tìrẹ ni wọ́n ń ṣe. Tìrẹ sá ni gbogbo ohun tí í ṣe tèmi, àti tèmi sì ni gbogbo ohun tí í ṣe tìrẹ, a sì ti ṣe mí lógo nínú wọn. Èmi kò sì sí lé ayé mọ́, Àwọn wọ̀nyí sì ń bẹ lí ayé, èmi sì ń bọ̀ wá sọ́dọ̀ rẹ. Baba mímọ́, pa àwọn tí o ti fi fún mi mọ́ lí orúkọ rẹ, kí wọn kí ó lè jẹ́ ọ̀kan, àní gẹ́gẹ́ bí àwa. Nígbà tí mo wà pẹ̀lú wọn ní ayé, mo pa wọ́n mọ́ lí orúkọ rẹ. Àwọn tí ìwọ fi fún mi ni mo ti pa mọ́, ẹnìkan nínú wọn kò sì ṣègbé, bí kò ṣe ọmọ ègbé, kí ìwé mímọ́ kí ó lè ṣẹ. Ṣùgbọ́n nísinsìnyí èmi sì ń bọ̀ wá sọ́dọ̀ rẹ. Nǹkan wọ̀nyí ni mo sì ń sọ lé ayé, kí wọn kí ó lè ní ayọ̀ mi ní kíkún nínú àwọn tìkára wọn. Èmi ti fi ọ̀rọ̀ rẹ fún wọn, ayé sì ti kórìíra wọn, nítorí tí wọn kì í ṣe ti ayé, gẹ́gẹ́ bí èmi kì í tí í ṣe ti ayé. Èmi kò gbàdúrà pé kí ìwọ kí ó mú wọn kúrò lé ayé, ṣùgbọ́n kí ìwọ kí ó pa wọ́n mọ́ kúrò nínú ibi. Wọn kì í ṣe ti ayé, gẹ́gẹ́ bí èmi kì í tí í ṣe ti ayé. Sọ wọ́n di mímọ́ nínú òtítọ́, òtítọ́ li ọ̀rọ̀ rẹ. Gẹ́gẹ́ bí ìwọ ti rán mi wá sí ayé, bẹ́ẹ̀ li èmi sì rán wọn sí ayé pẹ̀lú. Èmi sì ya ara mi sí mímọ́ nítorí wọn, kí a lè sọ àwọn tìkára wọn pẹ̀lú di mímọ́ nínú òtítọ́. Kì í sì í ṣe kìkì àwọn wọ̀nyí ni mò ń gbàdúrà fún, ṣùgbọ́n fún àwọn pẹ̀lú tí yóò gbà mí gbọ́ nípa ọ̀rọ̀ wọn. Kí gbogbo wọn kí ó lè jẹ́ ọ̀kan, gẹ́gẹ́ bí ìwọ, Baba, ti jẹ́ nínú mi, àti èmi nínú rẹ, kí àwọn pẹ̀lú kí ó lè jẹ́ ọ̀kan nínú wa, kí ayé kí ó lè gbàgbọ́ pé ìwọ li ó rán mi. Ògo tí ìwọ ti fi fún mi li èmi sì ti fi fún wọn, kí wọn kí ó lè jẹ́ ọ̀kan, gẹ́gẹ́ bí àwa ti jẹ́ ọ̀kan. Èmi nínú wọn àti ìwọ nínú mi, kí a lè ṣe wọ́n pé lé ọ̀kan, kí ayé kí ó lè mọ̀ pé ìwọ li ó rán mi, àti pé ìwọ sì fẹ́ràn wọn gẹ́gẹ́ bí ìwọ ti fẹ́ràn mi. Baba, èmi fẹ́ kí àwọn tí ìwọ fi fún mi kí ó wà lọ́dọ̀ mi níbi tí èmi gbé wà, kí wọ́n lè máa wo ògo mi tí ìwọ ti fi fún mi, nítorí tí ìwọ sá fẹ́ràn mi síwájú ìpilẹ̀ṣẹ̀ ayé. Baba olódodo, ayé kò mọ̀ ọ́, ṣùgbọ́n èmi mọ̀ ọ́, àwọn wọ̀nyí sì mọ̀ pé ìwọ li ó rán mi. Mo ti sọ orúkọ rẹ di mímọ̀ fún wọn, èmi ó sì sọ ọ́ di mímọ̀, kí ìfẹ́ tí ìwọ fẹ́ràn mi lè máa wà nínú wọn àti èmi nínú wọn. Orin Dáfídì orí 99. Ọlọ́run ọba atóbijù. Olúwa jọba, jẹ́ kí àwọn ènìyàn kí ó wárìrì. Ó jókòó lórí àwọn kérúbù, kí ayé kí ó ta gbọ̀n-gbọ̀n. Olúwa tóbi ní Síónì, ó sì ga ju gbogbo orílẹ̀-èdè lọ. Kí wọn kí ó yin orúkọ rẹ̀ tí ó tóbi, tí ó sì lé ẹ̀rù, mímọ́ li òun. Agbára ọba fẹ́ ìdájọ́ pẹ̀lú, Ìwọ fi ìdí àìṣègbè múlẹ̀, ìwọ ń ṣe ìdájọ́ àti òdodo ní Jákọ́bù. Ẹ gbé Olúwa Ọlọ́run wa ga, kí ẹ sì foríbalẹ̀ níbi àpótí ìtìsẹ̀ rẹ̀, mímọ́ li òun. Mósè àti Áárónì nínú àwọn àlùfáà rẹ̀, àti Sámúẹ́lì nínú àwọn tí ń pe orúkọ rẹ̀. Wọ́n ké pe Olúwa, ó sì dá wọn lóhùn. Ó bá wọn sọ̀rọ̀ nínú ọ̀wọ̀n àwọsánmọ̀. Wọ́n pa ẹ̀rí rẹ̀ mọ́ àti ìlànà tí ó fi fún wọn. Ìwọ dá wọn lóhùn, Olúwa Ọlọ́run wa. Ìwọ li Ọlọ́run tí ó dáríjì wọ́n, tí ó sì san ẹ̀san iṣẹ́ wọn. Ẹ gbé Olúwa Ọlọ́run wa ga, kí ẹ sì máa sìn ín níbi òkè mímọ́ rẹ̀. Nítorí Olúwa Ọlọ́run wa mímọ́ ni. Ògo ni fún Baba, ògo ni fún Ọmọ, ògo ni fún Ẹ̀mí Mímọ́, bí ó ti wà ní àtètèkọ́ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín.